Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Òun ni mo rí o lálàrí mi lénìí ni.
Tó bá kọjú sí mi, kí n ta. Tó bá kọ ẹ̀yìn sí mi, kí n ta. Tó bá wá ku èmi nìkan, kí n tún èrò ara mi pa.
Ẹni àdìgbò yìí táyé yín ti bàjẹ́ tẹ́ àwọn báyìí fẹ́ ṣe ilé ayé yín. Ẹ wò ó, Ọlọ́run ló máa dáa fún yín. Àṣé ní èṣù ní yín tẹ́ ẹ gbéra yín lèèyàn Ọlọ́run. À èèyàn jákujàku ni yín. Èèyàn rédèrèdè òun ni yín.
Ọ̀ ń ṣe kí ni? Ọmọ ẹ̀kan. Ẹ dúró náà, mẹ́bí wọ́n pè mí pé ó fẹsẹ̀ já sí sọ́kàwé ibi ẹ̀kúnlé yẹn o, pé ẹsẹ̀ o, ẹsẹ̀ rẹ ti kán o, pé kí n sáré máa bọ̀ ní ọsibítù o.
Kì í ṣe tẹ̀lé ẹsẹ̀ àwọn bàbá làwọn padà ní òkò sí kọ́tà ní òkò sí kọ́tà.
Arúgbó kò ní yẹ ọ́.
Ẹ pẹ̀lẹ́ mà, ṣé kò sí?
Inú yẹn, once in a while, ó máa wá bẹ́ẹ̀ yẹn. Ó máa tó lọ mú tiẹ̀ lọ sọ́jà gan-an.
Ẹ wò mà, ẹ jẹ́ kí èmi wá máa lọ.
Ókè Bọ́lá ó ti ń lọ.
Bẹ́ẹ̀ ni mà, mo gba kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan.
Kò sí problem, kò sí problem. Mo rò pé ó máa dúró de dáàdì ni.
Ah, mi lè dúró.
Kì í ṣe gbogbo ẹni tí wọ́n fẹ́ràn
Màá sọ fún dáàdì kó wálé. Ó ṣe ìdí àtẹ́kẹ̀. Ó ṣe, God bless you.
Gbogbo ẹni tó fẹ́ yín sí ọ ló fẹ́ ọ dénú.
Bye.
Kì í ṣe gbogbo ẹni tí ìwọ nífẹ̀ẹ́ ló fẹ́ ọ padà. Ọ̀rẹ́ rọra torí pé ayé le, ènìyàn ṣòro. Ọba mi rínú àrínúróde ni. Ọlọ́run rínú àrínúróde ni. Ọba mi rínú àrínúróde ni. Ọlọ́run rínú àrínúróde ni. Ọba mi rínú àrínúróde ni. Ènìyàn wojú Ọlọ́run wíwọ́ kan o. Ọba mi rínú àrínúróde ni. Ènìyàn wojú Ọlọ́run wọ́kàn o. Ọba mi rínú àrínúróde ni. Ọ̀pọ̀ aláǹgbá ló dànù délẹ̀ o. Ṣùgbọ́n a kò mọ èyí tí inú rùn. Ọ̀pọ̀ ènìyàn ló yàn wá lọ́rẹ̀ẹ́ o. Ṣùgbọ́n a kò mọ èrò tó gbénú wọn o. Ọba mi rínú àrínúróde ni. Rínú àrínúróde ni. Ọba mi rínú àrínúróde ni. Ọlọ́run rínú àrínúróde ni. Ọba mi rínú àrínúróde ni. Ènìyàn wojú Ọlọ́run wíwọ́ kan.
Mẹ̀múnà, ará oko wọ̀lú. Gbogbo àwọn ará abúlé wa ń kọ́. Tó bá rí ìyá aláró lábúlé wa lọ́hùn. Tó bá jíṣẹ́ fún ìyá àgbà pé mo ní ọba ń kíyàn pé Èkó yìí sì ní o, wọn bá ti rọ́wọ́ mi o.
Sórí rẹ̀ ò burú. Ṣé o sì ní jẹ́ ń wọlé ní o tó mọ̀ bèrè ìyá aláró lọ́wọ́ mi? Ẹ́ ìyá aláró pọ̀, bàbá aláró mi bó rí pé mo gbẹ́rù lórí. O ò ní bá ń gbẹ́rù orí mi. Tó bá yá ọmọ pé ààrẹ lọ́kùnrin. Ẹ́ tó bá sì tó ń jẹ lórí pé mo rù, ó fi sáré wá gbà alátẹnujẹ. Ọkùnrin bí lè bá dá.
Irọ́ bàbá ní kán gbé odindi ilé ọ́bùṣì ẹ̀ kan gbélé lórí ni kó bá lè mọ̀ pé mo tọkùnrin ṣe èèrànù bóyá èmi mo ní kó bá olóko ńlá jẹ́ orúkọ pọ̀ á sì rù ìwọ ló mọ̀ èèrànù.
Orí ẹ̀ burú.
Dáadáa.
Búlọ́dì fúlù rẹ láì kàńkà bíríìtì rẹ. Alátẹnujẹ.
Díẹ̀ díẹ̀ irọ́.
Bóyá ẹrù ò yàtọ̀ sí oúnjẹ aláwìtá aláìwí tó ní tó bá jẹ́ oúnjẹ ni eléyìí jẹ́ oúnjẹ. Ìdẹ̀rùn.
Ẹ kúlé o. Ẹ kúlé. Mọ̀dàmú. Mọ̀dàmú. Kí a ló ṣe mọ̀dàmú tó wá sùn kalẹ̀ sí? Mọ̀dàmú. Ó sì ń pariwo ẹkúlé ẹkúlé tí wọ́n dá ń lò. Mọ̀dàmú. Mọ̀dàmú. Ajáńdéyọ̀! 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 Yé ẹ gbà mí o! Ajáńdéyọ̀! Wọ́n bọ̀ wọ́n bọ̀ wọ́n lọ wo mọ̀dàmú. Wọ́n wo mọ̀dàmú.
Farabalẹ̀ oúnjẹ
Wọ́n lè wọ́n wo mọ̀dàmú.
kí ló ṣe màdàmú? Kí ló ṣe màdàmú? Bó ṣe máa gbọ̀n kiri ló máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀.
A ní wọ́n wo mọ̀dàmú.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Bá ń wo mọ̀dàmú, bá ń wo mọ̀dàmú.
Farabalẹ̀. Ìyá wa.
Kíni? Kíni?
Ẹ ní sùúrù, ní sùúrù. Ah, ah, Mẹ̀múnà, a máa ti jẹ gbèsè. Mẹ̀múnà, a máa ti wọ́gà o. Ǹdà, mo ti gbọ́. Ah,
Sábà ń jí wọn, sábà ń jí mọ̀dàmú.
mo gbọ́.
Bá ń sọ fún ọ, sọ pé mo bọ́ ọmú sùn wá, mo bọ́ ọ̀rọ̀ sàn wá. Kódà gan, nígbà mo dé bẹ́gà, mo bọ́ ọ ra ápùbọ̀.
Ǹdà, mo ti gbọ́.
Sáà jí wọn, mọ̀ jí wọn, mọ̀ jí wọn kó wọn sọ fún ọ. Mọ̀dàmú.
Ẹ Mẹ̀múnà, farabalẹ̀. Mẹ̀múnà, Mẹ̀múnà. Ǹdà, ní sùúrù. Bó o lèèyàn ṣe ń jí tàbí téèyàn ṣe ń sọ fún ẹni tó kú pé Mẹ̀múnà o, ó ti ra iṣu o, ó ti ra kíní o torí.
Ẹ mọ̀dàmú ṣe kí ni?
Ṣe bójú ṣe bó wọn náà rí.
Ẹ mọ̀dàmú kú. Dákú mọ̀dàmú ẹ gbà wá o. Yẹ mọ̀dàmú mọ̀dàmú ò gbọ́dọ̀ kú.
Madam, madam, madam,
Yẹ mọ̀dàmú ẹ gbà wá o. Yẹ.
madam, lẹ́tẹ̀ mi wọ́n tàbí náà wẹ̀.
Ọ̀pọ̀ aláǹgbá ló dánú délẹ̀ ṣùgbọ́n a kò mọ èyí tí inú rùn.
Mọ̀dàmú mọ̀dàmú ẹ gbà wá o.
Ọ̀pọ̀ ènìyàn ló yàn wá lọ́rẹ̀ẹ́ o, ṣùgbọ́n a kò mọ èrò tó gbénú wọn o.
Ẹ jọ̀ọ́ sà, ẹ bá
Ọba mi rínú àrínú òde ni.
àwọn ilé mi gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe nínú iṣẹ́ wa. Ìwádìí fi yé wa dájú wípé ohun tó fà ikú májèlé ni, poison ló jẹ. Ìwádìí wa lè fi ìyàwó yóò jáde kúrò lábẹ́ àpò. Ẹni tó lè pa ìyàwó yìí inú ilé mi ni. Bẹ́ẹ̀ ni. Ọ̀gbẹ́ni Ajágbéyọ̀, ọwọ́ epo.
Ṣá, èmi.
Bẹ́ẹ̀ ni. Àti arábìnrin náà. Ẹ máa tẹ̀lé ajé àgọ́ báyìí báyìí.
Kí ni tẹ̀ fún ọkọ mi? Èmi ni tèmi náà lálẹ́ yìí.
Ẹ sì ráyè pẹ́. Fúnra yín balẹ̀. Kíkọ̀ tẹ̀lé wa dàgbọ́. Ká lè béèrè ìbéèrè ráńpẹ́ lọ́wọ́ yín. Ẹ lè padà sílé. Ó bá tán.
Mo mọ̀ mọ̀ yẹn lọ́kọ̀. Mo mọ̀ ayé mọ̀ yẹn lọ́kọ̀ mi.
Ẹ sì ráyè pẹ̀lẹ́. Àwọn òsì náà bí wàá kò sí ẹ̀sìn. Ó tán. Ṣé torí kẹ́kẹ́ báwo ni? Ṣé ọmọ yé ṣé ọmọ yé.
Ṣọlá,
Yes, kí ló dé?
ṣé o mọ̀ pé mo wà surprised nígbà tí mo rí Nurse Títí àti Daddy tí wọ́n ń kiss ara wọn?
They are both adults now. It's none of our business. They can do what they like.
They are adults. Okay, yes, let's understand that they are adults. Why are they pretending? Why are they keeping it away from us? That means pé wọ́n ti mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe kò dáa ni.
Stop it now. Ah, ah. It's none of our business now. Why are you even against their relationship?
Ṣọlá, are you not going to fight for mommy?
Torí mummy mi ni now.
Shut up. You are too boring.
Kò tí ẹ mọ nǹkan kan. Èmi o can never allow them to get married. I'll do something about it.
Mo wá bá mọ̀dámú, àwọn mọ̀dámú wọ́n sùn nínú pálọ̀. Nígbà wọn bá wọn nínú pálọ̀, Ajágbéyọ̀ ó wá sọ fún mi pé mọ̀dámú ń sùn o, kí mọ́ jí mọ̀dámú. Èmi sì gbé ẹrù mi tí mo gbé bọ̀ láti àbá wa, mo á gbé lọ sí inú yàrá mi. Wọn ò tí gbé wọlé o, ẹnu ọ̀nà ni mo sì gbé sí. Ajágbéyọ̀ ó bá pariwo, "Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá." Mo ti jẹ́wọ́.
Mi mọ̀ pé nǹkan tó wà, nǹkan wà nínú ẹ̀. Kí ló dé tó jẹ́ pé ọjọ́ tí màdàmú sùn, tí ajá gbé ẹni kó má jí màdàmú ní wọlé láti àbáyé?
Sẹ́rí ní ọjọ́ òun, èmi wá wò pé ọjọ́ òun ni mo fẹ́ dé, mo wá dé ní ọjọ́. Wọn ò fi mọ̀dàmú òkú ní ọjọ́ wọn.
Ó mọ̀.
Wọn ò mọ̀.
Ó mọ̀.
Wọn ò mọ̀. Wọn ò mọ̀. Èmi kàn dé láti àbá wa ní ọjọ́ nígbà gbogbo nǹkan tí ohun tí
Mo mọ̀ kó ní jẹ́wọ́. Mo mọ̀ kó ní jẹ́wọ́.
Mo ti jẹ́wọ́.
Èmi á pe ọ́físà obìnrin tó máa fi àjẹ́.
Wọ́n tún fi àjẹ́ mi.
Mo rí, mo rí, wọ́n bẹ ṣeré nìyẹn. Wọ́n bẹ ṣeré ni, wọ́n bẹ ṣeré ni. Wọ́n máa fi àjẹ́ dáńsì. Ibi tí wọ́n máa fi àjẹ́, wàá jẹ́wọ́.
Ẹ dákun, ń jẹ́wọ́.
Ẹ́?
Sẹ́ẹ̀rì, ń jẹ́wọ́.
Jẹ́wọ́.
Sẹ́ẹ̀rì, nígbà mo Ń jẹ́wọ́, ń jẹ́wọ́.
Jẹ́wọ́ lẹ́rọ̀.
Sẹ́ẹ̀rì, nígbà mo wá dé láti àbá wa, èmi wá rí i pé Ajágbéyàn ó pariwo, "Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá."
O ò fẹ́ jẹ́wọ́.
Bẹ́ẹ̀ bá bí Ajágbéyàn dáadáa, yóò mọ̀ parẹ́, yóò mọ̀ parẹ́. Àmọ́ èmi mo wọ́n parẹ́ o.
Jẹ́wọ́.
Mo ti jẹ́wọ́.
Oh, Olúṣọlá. Yes, Daddy. Fúnmilọ́lá. I have called you both here to tell you something important. Yeah. Oh, yes, Dad. Okay. Ṣé rí decision tí mo make nsìn, nǹkan tó ti yẹ kí n ṣe for a very long time ni. But I always put you people into consideration because mo nífẹ̀ẹ́ yín gan. Mi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa hurt feelings yín àbí tí anybody máa maltreat yín. Because ever since ìgbà tí mother yín ti ṣe tó máa ṣe, you people will agree with me that I need somebody around me. And I want to inform you now that I have decided to marry the woman who has been there for me all this while. The woman who has nurtured me. The woman who is making me smile again. It's not going to be an elaborate arrangement. Ká kàn lọ sí court, bóyá one or two people ká wà ńbẹ̀, kán dẹ̀ so wá pọ̀ to make it legal. Fortunately enough, we are both expecting a child.
Wow, Dad.
Yeah, that's my boy.
Congratulations, Dad. I'm very happy for you, Dad. And I know she's going to be a very good stepmother. I'm happy for you.
I'm sure of that.
That's my boy. Dad, yeah, I'm very, very happy. Very happy.
But What's the problem with Funmi?
that's cool. No, Daddy, don't worry. I know what to do about Funmi. I'll talk to Funmi. I'll talk to Funmi. I'll talk to her.
She better come to terms with what is on the ground now.
Kí lè help ẹ?
Ẹgbà ọlọ́pàá mi mọ̀ pariwo orúkọ mi ni mo má sì wọnú ilé, mo má bá mọ̀dà tó ń jà kóró lẹ̀, mo mọ̀ kankan.
O ò fẹ́ jẹ́wọ́ àbí?
Mi mọ̀ kankan.
O ò fẹ́ jẹ́wọ́? O ò fẹ́ jẹ́wọ́? Ẹ́? O ò fẹ́ jẹ́wọ́? O ò fẹ́ jẹ́wọ́? Ẹ́? O ò fẹ́ jẹ́wọ́? Mèmúnà tí wọ́n ń sọ yẹn, tí wọ́n ń sọ yẹn, ó ti jẹ́wọ́ fún wa. Ó ti jẹ́wọ́ fún wa. Bẹ́ẹ̀ ṣe pa, bẹ́ẹ̀ ṣe kún.
Mẹ̀múnà jẹ́wọ́.
Mèmúnà ń lọ, wo time. So jẹ́wọ́ fún mi sìn.
Mẹ̀múnà jẹ́wọ́.
Kò lè lọlé.
Bẹ́ẹ̀ ni mo pa màdà. Àbúrò bẹ́ẹ̀ yẹ Mẹ̀múnà ni. Mẹ̀múnà.
Jẹ́wọ́ fún mi lẹ́rọ̀.
Jẹ́wọ́. Ó gbóná, ó mà gbóná.
Jẹ́wọ́. Jẹ́wọ́. Jẹ́wọ́.
Yà mí lẹ́nu o. Ní à, ṣé bí yẹn ṣe máa ń kú náà nìyẹn? Ọmọ ọjọ́ mélòó kan ni wọ́n. Mo nírọ́ ni. Ah ah! Ẹ̀rù Ọlọ́run bà mí o.
Bó ṣe rí nìyẹn o.
Wọ́n kú kọ́lẹ̀ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé.
Ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ kú ọ̀rọ̀ èèyàn. Kí lẹ̀dá tiẹ̀ fẹ́ ṣe? Ó dàbí ọ̀rọ̀ àwọn French people ni. Wọ́n ní kí sora sora, whatever that is bound to come will surely happen. Àfi ká gba kádàrá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé Bọ́lá. Ẹ ṣé.
Òbí wa tó nìyẹn sì, ìwọ náà fẹ́ máa ké lójú wọn. Ẹ́ ah, tó jàre.
O ṣé o Bọ́lá. Pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin mi ò tiẹ̀ mọ̀ pé láfẹ́ wá kí tán bá sọ bẹ́ẹ̀ wájú.
Ah ah, tá a bá ń jà bíi ti ká púpọ̀. Àti pé màdámù gan, wọn kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ẹ́ ẹ̀yin nìkan kọ́ lẹ ṣe. Èmi kò ti realize pé èmi náà ṣe. Èmi ló ṣe realize mistake mi. But gbogbo yẹn is now in the past. Ẹ dúró ní Tádé àti Lọlá.
Àwọn pásítọ̀ wa kó wọn lọ lánàá, wọ́n á dé títí ọ̀tún.
Wọ́n ti máa miss mummy wọn. Wẹ́, èmi náà wá máa kí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí wọ́n bá dé, kí ẹ bá mi kí wọn.
Oh, madam. Madam.
Ọba mi rínú àrínú ròde ni. Ènìyàn wojú Ọlọ́run wíwọ́ kan o. Ọba mi rínú àrínú ròde ni. Ènìyàn wojú Ọlọ́run wọkàn o. Ọba mi rínú àrínú ròde ni. Kì í ṣe gbogbo ẹni tí ìwọ fẹ́ràn ló fẹ́ ọ. Kì í ṣe gbogbo ẹni tó fẹ́ yín sí ọ ló fẹ́ ọ dénú. Kì í ṣe gbogbo ẹni tí ìwọ nífẹ̀ẹ́ ló fẹ́ ọ padà. Ọ̀rẹ́, rọra torí pé ayé le.
Hello? Who is this?
Hello, mommy. Mommy, your sweetheart now.
Wow. Mommy, my baby. How are you?
Mom, tell you something. I'm okay. Èmi nọ́ọ̀sì yẹn tó tọ́jú daddy.
Yes.
Can you believe that both of them have been dating?
It is a lie.
Àmọ́ Ọlọ́run ti fi ń ṣe gàrí tí àwa ò sì ti wá gbà wá lẹ́lẹ̀ wọn. Èmi mo rò pé nílé ìmọ̀ kọ̀ǹtínú.
What I tell my friends that my father is not married to my mother, they start mocking me and she's nothing but a tramp.
Shut up. Èlè máa yẹ kó máa pẹ́ ní ẹlẹ́ni ní orúkọ tí ò jẹ́ now. After all, they are both adults. Let them do whatever they want to do now. Mummy, mummy, mummy tó ń tẹnu mọ́ yìí. Ṣé mummy rí tiẹ̀ rò? Ṣé mummy rí tèmi rò? Ṣọ́ rí tiwa rò?
Kí ló fẹ́ ṣe?
I will kill you today. Ẹbí yìí máa kú.
Kí ni? Kí